Hello? Hello? Ṣó wà ń bẹ̀? Mo mú wá fún ẹ. Gbà kó yẹ̀ wò. Wà láì wo fídíò yìí, wà like ẹ̀. Mo tún ti mú information mi wá. Mo tún mú wá fún yín ni. Sórí fídíò tí mo fẹ́ fi wọ́n ẹ̀ pín ta fún àwọn ọ̀rẹ́ ẹ̀. Sórí the way tó bá ṣe ń fún àwọn èèyàn yín, send ẹ̀ sínú inbox wọn kán máa mọ nǹkan tí wọ́n ń ṣe. Eléyìí ò kì í ṣe show débi tá a máa ní pé bóyá ohun tó kì wákàtí 6 7 no wọ́n lè wò ó. Wọ́n náà gbọ́, tí wọ́n náà bá gbọ́, wàá mọ̀ pọ́rọ̀ ọlọ́gbọ́n wà ń bẹ̀. Ọ̀rọ̀ olóyè onílàákàyè, wo fídíò tí mo fẹ́ ṣe. Ọ̀rọ̀ Nàìjíríà ò gbójú lásán mọ́. We are not in one Nigeria. A kì í ṣe one Nigeria. Àwọn kìíní ti balẹ̀ ayé èèyàn jẹ́. Gbogbo ilé tẹ́ ẹ̀ rí, irọ́ ló wà ń bẹ̀, kò sẹ́ni tó lè ṣe é. Wọ́n ti da nǹkan rú, wọ́n ti pa gbogbo resources wa. Tó o bá wá lè wo fídíò yìí kó o share síta kó o wo nǹkan tí bàbá yẹn sọ, ìwọ ló wá mọ̀ fúnra ẹ̀ náà ń gbà náà. Ìwọ ni ó mọ̀. Ìwọ náà gbọ́ kó o wò ó, gbọ́ kó o wò ó, kó o pín ta, kó o jẹ́ káwọn èèyàn mọ̀, jẹ́ àjọ wò ó.
Hundred nationalities, people with different ideas, different orientation, different religion, different mindset, different way of life. The only way they can cohabit is if they are allowed to govern themselves in their different setting. And then at the upper point, come and have a weak center. Just like United States of America. New York and New Jersey are just like Lagos and Ogun State. Only a river separated them. Two close states, two different governments, two different laws. So you don't like their laws and their pay in New Jersey, you move to New York. You don't like New York, you go to Philadelphia. You don't like Philadelphia, you go to Atlanta. Everyone is separately governed. Do you see their election acrimonious as ours? No, state by state election. And then they coordinate it at the center. But everything comes from one source here. That's military. That's military. We are still under military rule, which we now call democracy. There's no democracy in Nigeria. So we must first of all restructure this country and go back to pre-1966 setting, modify it. This country cannot work except we go back to what we negotiated. When people say Nigeria cannot be negotiated, I say it's a lie. It was negotiated. It was negotiated. Under Chief Obafemi Awolowo, Nnamdi Azikiwe, Ahmadu Bello, it was negotiated. And everyone believed, grow your own area, I grow my own area. We meet at the